Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Okay. She get the boyfriend wey no like to spend o. She get the boyfriend, e too dey tackle. She get the boyfriend, ọmọ ilẹ̀ dúró. She enter her DM, she see ọmọ pẹ́. Ọmọ pẹ́ fọlá Ọmọlálé, Ọlálé ṣọpẹ́ o. She enter her DM, ó lọ́kọ̀ bẹ̀tà o. Àbójútó ṣá o.
Face TV.
God bless you all. God bless National Worship.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV